Ìbò kù oṣù kan, ilé-ẹjọ́ wọ́gi lé olùdíje gómìnà APC nípínlẹ̀ Bayelsa. Léyìí tí kò ṣẹ́kù ju oṣù kan péré lọ mọ́ tí ètò ìdìbò sípò gómìnà yóò wáyé nípínlẹ̀ Bayelsa, ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Àbújá ti wọ́gi lé olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀gbẹ́ni Timipre Sylva. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti sọ pé òun ń díje, kò sì kúnjú òṣùwọ̀n láti dupò ọ̀hún. Onídàájọ́ Donatus Okorowo ló pàṣẹ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2023 yìí pé kí àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), pa orúkọ olùdíje ọ̀hún rẹ́ nínú ìwé ìdìbò, kí wọ́n sì yọ ọ́ kúrò lára àwọn olùdíje lẹ́yẹ-ò-sọkà. Ìdájọ́ yìí wáyé látàrí ẹjọ́ tí ọmọ ẹgbẹ́ APC ìpínlẹ̀ ọ̀hún kan, Domosueyeva Kosomo, pè lóṣù kẹfà ọdún yìí tako ìyànsípò Sylva nínú ètò ìdìbò abẹ́lé APC tí wọ́n ṣe lóṣù kẹrin ọdún yìí. Olùpẹ̀jọ́ náà ní Sylva tí APC fà kalẹ̀ yìí kò láǹfààní láti díje fún ipò gómìnà ìpínlẹ̀ náà mọ́, torí wọ́n ti ṣèbúra wọlé fún un sípò gómìnà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lábẹ́ ìwé òfin ilé wa, ìyẹn Constitution ti ọdún 1999 tá à ń lò. Lásìkò ìgbẹ́jọ́, agbẹjọ́rò olùpẹ̀jọ́, amòfin àgbà Abíọ́dún Àmùdá Kànìké, ṣàlàyé pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti búra wọlé fún Sylva sípò gómìnà náà, kò sì lè díje wọlé fúnpò kan náà yìí lẹ́ẹ̀kẹta tó fẹ́ ṣe yìí, torí ṣíṣe bẹ́ẹ̀ yóò lòdì sí òfin tó wà ní ìsọ̀rí 82, 82, apá àkọ́kọ́ ìwé òfin ilé wa. Ó ṣàlàyé pé ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2007 ni àwọn aráàlú Bayelsa kọ́kọ́ dìbò fún olùdíje yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tó wà nígbà yẹn, tó sì yege ìbò ọ̀hún. Wọ́n búra fún un lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún náà gẹ́gẹ́ bí gómìnà. Àmọ́ lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún tó tẹ̀lé, ìyẹn 2008, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ẹjọ́ awuyewuye ẹ̀sùn ìbò máa ń pẹ̀kun sí nígbà náà yọ Sylva dànù. Wọ́n ní ìbò tó gbé e wọlé mẹ́hẹ, wọ́n sì pàṣẹ àtúndì ìbò látòkèdélẹ̀. Àtúndì ìbò míì wáyé lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún 2008 ọ̀hún. Sylva yìí ló tún wọlé lẹ́ẹ̀kejì tí wọ́n sì búra fún un lọ́jọ́ 27 oṣù karùn-ún lẹ́ẹ̀kejì. Ipò yìí ló sì wà títí di ọjọ́ 27 oṣù kìíní ọdún 2012 tí sáà ọdún 4 rẹ̀ pé. Olùpẹ̀jọ́ yìí ní òun fẹ́ kílé ẹjọ́ wo ìṣẹ̀lẹ̀ yìí lójú ìlà ohun tí òfin sọ pé wọn kò lè búra fún ẹnìkan fún ipò kan náà ju ìgbà méjì lọ. Nígbà tí onídàájọ́ Okorowo ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ó ní fífà tí APC fa Sylva kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje wọn tako òfin yìí, nítorí tó bá wọlé ìbò yóò di ẹ̀ẹ̀mẹ́ta nìyẹn tí wọ́n ń dìbò yàn sípò kan náà, tí wọn yóò sì máa búra fún un sípò gómìnà, èyí tí kò bófin mu. Torí ẹ̀, ó wọ́gi lé mínísítà lórí ọ̀rọ̀ epo rọ̀bì tẹ́lẹ̀rí náà, ó ní kò kúnjú ìwọ̀n láti dupò. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì dájú bóyá Sylva yóò pẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí èyí tàbí ẹgbẹ́ APC yóò gbé ìgbésẹ̀ míì. Ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí ni ètò ìdìbò tuntun yóò wáyé nípínlẹ̀ Bayelsa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.